Jẹ̀lílì yasoyaso, ọmọ bàbá wa Sàlámì láyẹyẹ, Táìtú láyẹyẹ, ọmọ bàbá Sàlámì kẹ́mi bàbá ogun, torí bàbá gbogbo ayé bàbá wa, kọ́lọ́n bá lọ́rẹ̀ mi bàbá wọlé àwọn tatara wọn jáde. Jẹ̀lílì yasoyaso, síbí wọ àti bàbá aláríyá èkejì bàbá Kàmú, síbẹ̀ yìí lẹ́ ń polówó bíi ti trọ́fì tó tutù dáadáa tó wà fún wa. Ká tó lajú, ká tó ṣẹ́jú, a tún ti bọ́ káàbà. Ìrìn àràbù òkè mọtí o, torí ìlú wọn ilẹ̀ aṣálẹ̀ ni, wọn ò ní good resources tó máa fi provide ọtí. Wọn wá ní ẹ̀sìn àwọn kò láìkè ọtí mímu. Ìwọ tó polo ọtí fún wa pé ibi tí trọ́fì tó dáa tó tutù wà, tó polo rẹ̀ fún wa, àti wọ àti bàbá aláríyá, ká tó wá lajú, ká ṣẹ́jú, ká tó dijú, ká ṣẹ́jú, ká lajú àti bọ́ ẹni káàbà. Ọwá gbé fún un lọ́wọ́ àwọn ọ̀dọ́kọ́ lọ́wọ́ wọlá káàbà, yọ wọlá nẹ́bí Muhammadu, yọ wọlá omi 77, omi 77 kọ́, omi 99 ni yọba wa tún Nàìjíríà sí. Àti bí 100 years tẹ́ẹ̀ tí ń kówó Nàìjíríà lọ káàbà, tẹ́ẹ̀ tí ń ṣàdúrà kọ́ lọ́wọ́ tún Nàìjíríà sí. Jẹ̀lílì, tọba lọ́pọlọ sí, Nàìjíríà ń bàjẹ́ sí ni àbí ń dá sí? Sọ fún mi. Ìwọ àti bàbá aláríyá èkejì bàbá Kàmú lẹ́mọ̀ọ́jọ́ ń polú ọtí trọ́fì fún wa, tẹ́ ń júwe, tẹ́ ń fún wa ládírẹ́sì ibi tí ọtí trọ́fì tó tutù dáadáa wá. Àbọ̀ gbàgbé ni, ká tó wá díjú ká ṣẹ́jú àti bẹ́ẹ̀ ní káàbà. Ìrìn àràbù èmutí. Ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ń ṣe kò fààyè gba ọtí mímu. Ẹ̀sìn Ìsìláàmù tẹ́ ń ṣe kò fààyè gba orin kíkan. Ẹ̀sìn agbẹjẹmọ́wọ́, ẹjẹ́ àmọ́bí tẹ́ bìlọ́ǹgì sí. Ẹ̀sìn tẹ́ ń ṣe, gbogbo ohun tẹ́ gbé dání tẹ́ fi ń jẹun, ẹ̀sìn Ìsìláàmù yóò fààyè gbà. Ẹ̀sìn àwọn babalá bàbá tiwa, ẹ̀sìn Ifá, wọn ò lòdì sọ́tì, bẹ́ẹ̀ wọn ò kẹ̀yìn sọ́tì. Ẹjẹ́ àmọ́bí tẹ́ bìlọ́ǹgì sí. Ẹjẹ́ àmọ́bí tẹ́ bìlọ́ǹgì sí. Sẹ́gbọ́, ẹ̀yẹ tẹ̀ wá mú tẹ́ni tí wọ́n bá ń tẹ̀ tí ò bá mọ̀, ẹ̀yin tẹ̀ ń tẹ̀ wá, ẹ mọ̀, ẹ̀yẹ tẹ̀ wá mọ̀. Wọ́n wájú bó ṣe dúdú, àwọn àràbù tó gbẹ́sìn wá bá wa gan, wọ́n ṣe ń kírun tó wájú wọn ò dúdú, ó wètè ojú bó ṣe korò. Ẹ̀yìn trọ́ọ̀sì bọ̀dá ìpé ọmọ kò ní mọ ságbó gan. Ọwá gbé fóònù dání. Èèyàn mélòó mi tí wọ́n dúró sí yẹn, èèyàn mélòó ló gbé fóònù lọ́wọ́ bí ìwọ tí ń ṣàdúrà nínú àwọn àràbù tẹjọ dúró? Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ àmọ́ wo fọ́tò yìí, ẹ wo gbogbo ẹ̀yin fọ́tò yẹn, kò sẹ́ni tó gbé fóònù lọ́wọ́. Bọ̀dá wa Jẹ̀lílì yaso yaso nìkan náà ló gbé fóònù lọ́wọ́. Aládùá, Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe. Ọlọ́run wọlé omi 77, omi 77 kọ́, omi 99 ni. Èyí tẹ́ ẹ ti ń ṣe láti jọ ọjọ́ yìí, ṣáàdùn àgbà. Ẹ ronú, ẹ ṣe ẹ̀yin tẹ́ ń kọrin ìsìláàmù, tẹ́ ń fi èdè Yorùbá kọrin ìsìláàmù, èdè ẹ̀sìn Saudi Arabia tẹ́ ń ṣe kò fààyè gba orin kíkọ. Ẹ jẹ́ àmọ́bí tẹ́ bì lọ, ẹ dúró sójú kan. Ẹ̀yin tẹ́ ń ṣeré síátà, tẹ́ ń sọ èdè Yorùbá, ọjọ́ wo lẹ fi àyè lẹ̀ tẹ́ fi celebrate? À ń ṣe ìṣẹ̀ṣẹ̀dè, ẹ bá wa celebrate ẹ celebrate ẹ. Ẹ̀yin tẹ́ ẹ lè show solidarity fún àwọn legend tí wọ́n fi ṣe síátà lẹ̀ fún yín, tí ẹ ní ọjọ́ kan pàtó tẹ́ ẹ fi celebrate rẹ̀, tẹ́ ẹ fi show solidarity fún wọn, sẹ́yìn lẹ́ celebrate ìṣẹ̀ṣẹ̀dè? Àwọn bàbá tiwa, àwọn bàbá wa, látòrí bàbá wa Ọ̀rúnmìlà, bàbá Àgbọnnìrègún, àtórí ẹni tí ò sún ọ̀sẹ̀ tó fi dé gbogbo orí òrìṣà 16 lẹ̀ Yorùbá, àwọn ni wọ́n kírètè èdè Yorùbá fún wa, kì í sàwọn ará Saudi Arabia. So gbogbo ohun tẹ bá fẹ́ ṣe, ẹ mọ̀ fèdè Saudi Arabia ṣe. Ọlọ Saudi Arabia òun náà ò rédí àràbù sọ, èdè Yorùbá yìí náà lẹ́ ń sọ. Ẹ̀ẹ́dẹ̀ ẹ kẹ̀yìn sáwọn tó fi èdè Yorùbá yìí lẹ̀ fún wa, tẹ́ fi ń jẹun, tẹ́ fi ń bọ́yàwó, tẹ́ fi ń bọ́mọ. Àwọn sọ fún wa pọ́lọ́wọ́ wọlá Kábà, yọ wọlá Mẹdínà, yọ wọlá Kíblà, yọ bá wa tún Nàìjíríà. Èyí tẹ́ ẹ ti ń ṣe láti jọ ibi 100 years ago, só tún Nàìjíríà ṣe ni? Kílẹ̀ ń parọ́ fún wa fún? Kílẹ̀ ń dorí wa kó? Kílẹ̀ ń dà wá láàmú? Kílẹ̀ ń dà láàmú orí? Kílẹ̀ ń kọ ẹ̀yìn wa sáwọn babalá baba wa fún? Àwọn ọmọ Jámánì, wọn ń lọ church, wọn lọ mọ́sálásí, wọ́n work hard, wọ́n serve orílẹ̀-èdè wọn. Àwọn ọmọ Amẹ́ríkà, wọ́n ń lọ church, wọn lọ mọ́sálásí, wọ́n serve orílẹ̀-èdè wọn very hard. Lọ sí China, àwọn ọmọ China, wọ́n ń lọ church, wọ́n lọ mọ́sálásí. They are serving their country, they are working hard to make their country be best in the world. Àwa jókòó sí Áfíríkà aláwọ̀ dúdú wa ń bẹ̀ yẹn, àwa sọ̀rọ̀ àwa dẹrú Israeli, àsọ̀rọ̀ àwa dẹrú Saudi Arabia. Ẹ ronú náà, ẹ já mọ̀ bí tẹ́ belong sí, ẹ já mọ̀ àdírẹ́sì ilé yẹn, ẹ já mọ̀ plate number yín. Ẹ má máa ṣe ọ̀sà kan sóko mọ́, ẹ já mọ̀ bí tẹ́ dúró sí.
Ọwọ́ gba Kaaba lọ, wá gbé owó tí wọ́n kó lọ Kaaba yẹn, bẹ́ẹ̀ bí 3.5 tó kó lọ yẹn, tó bá kó lọ sí Kwara State, inú family house yín, tó wò ó pé kí ni jẹ wọ́n yà ládùúgbò yìí, kó jẹ́ pé tílẹ̀ bá ti sùn mẹ̀yẹ́ máa ń dúdú jù ní, kó wá fi owó yẹn ṣe solar energy síbẹ̀ fún wọn. Àbínú àdúgbò tó ń gbé lẹ́kọ̀ọ́, kó wò ó pé kí ni jẹ wọ́n yà ládùúgbò tó ń gbé yẹn, kó jẹ́ pé iná ló ń jẹ wọ́n yà ní, kó wá fi owó yẹn ṣe solar energy fún wọn. Àbí kó fi gbẹ́ bọ́ òbí 10 sínú àdúgbò yẹn, tẹrú tọmọ wọn mọ̀ ṣàdúrà fún ẹ. Ara Saudi Arabia mélòó ló ń wo fíìmù tẹ́ ń ṣe lẹ̀ Yorùbá? Ara Saudi Arabia mélòó ló ń gbọ́ orin tẹ́ ń kọ́ lẹ̀ Yorùbá? Síbá ọmọ Yorùbá yìí náà ni. Kí ni support tẹ́ ń fún lẹ̀ Yorùbá? Kí ni support tẹ́ ń fún ìjọba Nàìjíríà? Ẹ̀sẹ̀ tax, ẹ̀sẹ̀ nǹkankan, ẹ̀kẹ́ jẹ́wọ́ ọ̀fẹ́. Owó tó yẹ kẹ́ tó máa fi ṣe àǹfààní fáwọn aráàlú, kẹ́ mọ́ fi ṣe nǹkan tó da fáwọn aráàlú, ẹ̀ tún wá kó lọ fáwọn ará Saudi Arabia. Jẹ̀lílì yasoyaso, àṣẹ ẹ̀gbọ́n wẹnu bó ṣe rí pòlì wojú wojú bó ṣe korò bí ilá tó ti kó lórí oko, wo wájú ẹ̀ bó ṣe dúdú. Àwọn àràbù tó wá fi ẹ̀sìn kó yín lẹ́rú gan, wọn èé kírun kí wájú wọn dúdú báyìí. Ìǹtẹ̀ trọ́ọ̀sì bọ̀dá èkó ni mo ṣágbó gan. Kí ló ń ṣe yín? Ẹ wá lè dá ronú látijọ́ yìí. Ẹrú ayé, ẹrú Saudi Arabia, àlè Muslim Muslim ticket. Àwọn èèyàn Rasidi Ìwó,